Nabi sallallahu alaihi wa sallam ó ní man sama Ramadana imanan wahtisaban ghufira lahu. Àwọn ọmọ dáadáa lẹ́yìn ẹ̀, mo kí àwọn òbí wá kí àwọn àfáà yìí gan bá ń wílẹ̀ ẹ̀kà sí man sama Ramadana. Ẹgbẹ́ àwọn èyí tí ha ní ìsìn, wallahi nǹkan ńlá ni. Gbogbo bá ń tí ríǹgì lórí wọn, àwọn àfáà bá sà ti ń fìtúmọ̀ sí. Àwọn àfáà máa sọ pé oní kí èèyàn kọ́kọ́ ṣe kọ́kọ́ mọ̀ túmọ̀ tí ń wí ní àbíkó kan máa ha. Wọ́n ní rárá, ẹjọ́ máa ha lọ. Gbogbo agbápá dábòtò ẹgbọ́n ti change national anthem, ṣùgbọ́n gbà tá a wà ẹ̀yin méjèèjì lẹ́yìn ọba, ẹ ti bá first one, ẹ ti bá second one náà, ẹ̀kọ́ ni wọ́n ti second one yẹn. Púpọ̀ náà àwọn èèyàn ní primary school, ààrà ẹ̀sùn compassion lẹ wí tẹ̀bí jáde. Ẹni tó bá wí compatriot nínú yín, bóyá ó lọ very refined school, àwọn irú àwọn, ṣùgbọ́n kódé tó lọ refined school gan, compassion Nigeria kọ́ ló be bá ti kọ́nù létà tó wá wọn pa kí ní ìmọ̀ nítumọ̀? Okay, Nigeria's call obey. Oh, èmi ọmọ pé tán sọnù wọ́n gbà náà ṣe àhá lọ. Àbábá ń sọ pé fa idha qara'nahu fattabi' qur'anahu thumma inna alayna bayana. Àwọn àbá sọ pé ẹ̀rí pé al-hifdhu qabla al-fahm, tàbá ń wà nínú Qur'ani, ẹ̀rí ẹ̀mù bá ń wí sókè, al-hifdhu qabla al-fahm. Mọ́ tí lọ síbi gbígbọ́ nǹkan yìí ṣáà kọ́kọ́ máa ha olùgbégbá àwọn kéèkéè yà á máa hafadọ̀ wọn, hafadọ̀ wọn, yatasarrabu aw tatasarrabu al-ma'ani ilayhim ba'din. Tó bá padà yá, ìtumọ̀ tán wí ọwà padà máa yí olówó àjókòó pà man sama Ramadan imanan wa ihtisaban. Ilé ọmọ àwọn kan ha ni ma asfala min al-ka'bayni min al-izari fa bin-nari. Ha ń gbọ́n tó bá padà yá, òun náà kà tó gbà ìtàmà ń wílé léyìí. Àǹfààní nìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan lè kí ó gbogbo àfáà lè kí ó gbọdọ̀ mọ̀ yíò ọmọ ò tí mọ̀túnmọ̀ rẹ̀ ò ní kẹ má hafọ́dọ̀ rẹ̀. Kódà ń gbà mí ẹ máa ṣe wá sí kò ní tí ẹ kàn fi ọ̀rọ̀ yẹn ṣẹ̀rí ni ní ó tó ta sí lórí pé mo ti hákìrí yóò sì máa lò.